Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Yorùbá Nation ló lè ṣe o. Yorùbá Nation, no going back náà ṣì ni. Ní báyìí, ìkìlọ̀ pàtàkì rèé o fún gbogbo àwọn ọmọ Yorùbá, fún gbogbo ẹ̀yin ọmọ ènìyàn. Àwọn ọlọ́pàá ń sìn, àwọn náà ti wá gbégbá ajínigbé o. Wọ́n ti gbégbá kí wọ́n máa pa àwọn èèyàn, wọ́n ti gbégbá kí wọ́n máa fi jàǹgùdù jẹrá, wọ́n ti gbégbá kí wọ́n máa fi irọ́ àti wọ̀bìà àti olè àti ipá máa gba owó lọ́wọ́ àwọn ọmọ ènìyàn. Ṣé ẹ rí reason tá a fi ń sọ pé kí gbogbo wa pé ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? Ẹ wá wo nǹkan táwọn ọlọ́pàá ń ṣe ń sìn. Tó bá ti rí àwọn tó ń gbé mọ́tò, wọ́n á dá ẹ dúró. Tó bá ti dá ẹni yẹn dúró, wọ́n máa sọ fún wípé kó gbé particulars ẹ̀ jáde. Wọ́n máa check. Tó bá ti wá check particulars mọ́tò yẹn, particulars yẹn pé o, wọ́n máa parọ́ pé particulars tó gbé yìí pé fake ni. Tó bá ti ní fake ni, wàá ní, "Particulars mọ́tò mi ò ń ṣe fake." Kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa mú igbó, wọ́n máa fi sínú mọ́tò ẹ̀. Wọ́n máa ní pé ẹ̀hẹ́n, igbó yìí, pé kí ló ń bolo ti rí igbó tó mu? Àgàtọ́ ẹ̀pọ̀ ọkùnrin ni ẹ́, àwọn ọkùnrin ló ń ṣe fún jù báyìí. Wọ́n máa ní pé, "Ah, ìwọ ló ń mu igbó àbí? Kò sí wàhálà." Wọ́n máa sọ, ìwọ máa sọ, "Ah, èmi mi mú gbó, mi mú àbọ̀tá ló wá fi gbó sínú mọ́tò." At the end of the day, wọ́n ṣáà máa parọ́ yẹn títí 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 tó máa fi wá force ẹ̀. The next thing, wọ́n wọ uniform o, uniform ọlọ́pàá. Àṣírí wọn tẹ̀ ti tú ni, àṣírí wọn ti tú. Àṣé nǹkan tó tún ṣe rèé. So at the end of the day, wọ́n máa sọ fún ẹni yẹn, driver tó ní mọ́tò, ẹni tó ní mọ́tò, pé a máa gbé e lọ sí police station, pé because igbó yìí tá a rí nínú mọ́tò ẹ̀, ó ṣò pé òun mu gbó, àwọn ló fi sínú ẹ̀ o. At the end of the day, ìyẹn máa sọ pé, "Ah, níbo mo ti rí gbó?" The next thing, wọ́n kàn máa gba etí ẹ̀ ni pé, so òun bá wa drag àbí òun parọ́ àbí? So òun try ti sọ fún wa sìn pé àwa ọlọ́pàá sìn pé onírọ́ ni wá, òun mu gbó ní òun mu gbó, paper gbogbo car paper ẹ̀ gan fake ni. At the end of the day, àwọn people máa ní pé, "Okay, bye, kí ló fẹ́ ká ṣe fún yá? Lọ mú ₦5 million wá." Láìṣẹ̀ láìro, o ò ṣe nǹkan tán ló ṣe, o ò mú gbó, àwọn ló fi gbó sínú mọ́tò, car paper ẹ pé àwọn ló parọ́ pé fake ni. Nǹkan táwọn ọlọ́pàá ń ṣe ń sìn ní àṣírí wọn ti tú o. So at the end of the day, wọ́n máa ní pé, "Okay, ó yá, lọ mú 5 million wá." Ìwọ náà máa ní, "Ah, 5 million báwo? Mi kí lè mo ṣe ó mọ́kọ́ tó ṣe, kò sí wàhálà." Wọ́n máa kọ statement, wọ́n máa láwọn gbé ẹ lọ sí Àbújá. Bọ́n ṣe ń gbé ẹ lọ sí Àbújá, ìwọ náà máa wò pé, "Ah, àwọn people, ṣé wọ́n ń ṣe kidnapper ṣá? Ṣáwọn people yìí ọlọ́pàá gidi ni wọ́n?" At the end of the day, checkpoint ló ti ń múyàn sí yìí o. At the end of the day, ìwọ tó yẹ pé ọmọ ọlọ́mọ, wọ́n máa tún wá gba fóònù. Bọ́n yẹn gba fóònù bọ̀bọ̀ tá à ń sọ èrè o, wọ́n ṣà gba fóònù ẹ̀. Bọ̀bọ̀ yẹn ló ń narrate gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n gba fóònù bọ̀bọ̀ yẹn, wọ́n check, wọ́n rí i pé bọ̀bọ̀ yẹn ní about ₦900,000 nínú account. Wọ́n á ní kí bọ̀bọ̀ yẹn transfer 900,000 tó wà nínú account ẹ̀. Wọ́n force bọ̀bọ̀ yẹn gba fóònù lọ́wọ́ ẹ̀ ni o, pẹ̀lú ìbọn, pẹ̀lú gbogbo. Wọ́n gbé lọ sí ibi tó yẹ pé kò ojú ọlọ́mọ ò tó. Nǹkan tó tún ṣẹlẹ̀ rí, ẹ má worry. Sahara Reporter ṣẹ̀ṣẹ̀ gbélé jáde ní. Ẹ̀yìn èèyàn, a gbọ́dọ̀ gbáradì. Ṣe tí àwọn ọlọ́pàá gan ti join wọn báyìí? Everybody ṣáà ń wówó lọ́nà kan náà. Àwọn ọlọ́pàá tí a rò pé àwọn gan ló yẹ kó máa dáàbò bo àwọn ará ìlú, àwọn gangan náà wá ń ṣe wá. Ṣe rí pé ìlú yẹn ti tán? Kò sí kankan nínú ìlú yẹn. Ebi ń pa everybody to the extent àwọn ọlọ́pàá fúnra wọn gangan, àwọn gan ló wá ń ṣe gbogbo jàǹdùkú yìí. Wọ́n wò pé apá báwọn làwọn kidnappers ṣe máa lówó ju àwọn lọ, àwọn náà wá mọ ìgbégbá nìyẹn. At the end of the day, àwọn ọlọ́pàá yìí, wọ́n ti ń wá wọn báyìí. In fact, according to Sahara Reporters, my brother, my sister, Yoruba Nation, no going back, exactly what it is, exactly what the people are talking about. Yes, so a lot of things are happening. A lot of things are happening right now as we speak. The police are now the ones that are no dealing with us. They are the ones that are robbing us. Yes, this news just got to us, and then coming from Sahara Reporters, I think I need to read it to the hearing of all our Yoruba people. This is exactly what this set of people are into right now. Yes, with the news reaching us, it says Nigerian police move to identify officers who operated like kidnappers in Anambra Ordered motorists to ask loved ones for ₦5 million. Tọ́ bá ti wá mú ẹni yẹn, tọ́ bá ti wá parọ́ pé o gbé igbó, o ṣe báyìí, o ṣe báyìí, wọ́n máa ń gbé yá pé àwọn family ẹ̀ pé kán send the 5 million. From there, máa negotiate títí títí, wọ́n tún negotiate sí 2 million. In fact, let us hear this together and then you understand exactly what is happening. Yoruba Nation, no going back. Yoruba Nation nìkan ló lè ṣe o. Yes, onto this one, our human rights activist Harrison Gwamnishu had posted on his X account a voice note of a resident of the state who narrated how he was extorted of the sum of 810,000 naira by four policemen who operated like kidnappers under a bridge in Onitsha on Friday. This thing that this set of people are doing, they are extending it everywhere. Kò ń ṣàwọn nìkan, wọ́n pọ̀ bọ́, Ọlọ́run ti mú gbogbo wọn. Now, according to the news reaching us, Anambra State Police Command says it has initiated steps to identify the police officers attached to Onitsha Area Command who allegedly extorted the sum of 810,000 naira from motorists. Onto this one, a human rights activist Harrison Gwamnishu had posted on his X account a voice note of a resident of the state who narrated how he was extorted of the sum of 810,000 naira by four policemen who operated like kidnappers under a bridge in Onitsha on Friday. Well, onto this one, narrating his ordeal, the victim, whose name was not mentioned in the voice note, said, and I quote, "I was going to my mechanic on Friday to fix my car, and then the police stopped me at Upper Iweka under the flyover. They asked for my particulars and then I gave them. The officer in charge said that my papers are fake, that my doctor's report is fake, that I don't have eye problems, but I am using a doctor's report for the tinted glasses. But I have been using the doctor's report since 2022. Yet he said it is fake. Three of them started searching my car. They were four, and then I can identify four of them. A few seconds after they started searching my car, one of them brought out weed, India hemp nìyẹn o, and then said it was from my car." Ṣé ń gbọ́? "Meanwhile, I don't smoke, and then I just brought my car from a car wash. So they planted weed in my car. It was just like an act of a kidnapping. They collected my phone and they asked me not to tell anybody where I was going. They asked me to pay 5 million naira, else they will take me to Abuja. They had already printed two transfer papers to transfer me to Abuja immediately. And then I asked them what my offense was, but instead they said I should pay 2 million naira last. I asked them to give me my phone to call my people, but they refused. I asked them to give me my phone to call who would send the money. He said after they gave him his phone back, he used the opportunity to call somebody and informed them of where he was. He said the person brought a lawyer to the station. He continued, "The lawyer came and then started negotiating with them and then told them that I have agreed to pay the 800,000 naira, which was not true. They forced me to make a video. They snapped me with the weed, forced me to say that I am a smoker and then that I am a Yahoo boy. They forced me to say everything and then they recorded me and then kept it. One of them removed his uniform, put on a mufti, and they followed me outside to force me withdrew 900,000 naira first because they checked my account balance through my bank app on my phone. They wanted me to go to the bank to transfer 1 million naira from the bank. It was when I went outside that I had the chance to call somebody and then told him I was in trouble. They noticed it and then they all became angry and then asked me why I called somebody. They threatened to deal with me and then finish me and then end my life." Ṣe ń gbọ́ ṣe àwọn ọlọ́pàá nìyẹn o. A few minutes later, The lawyer came out and then they took 800,000 naira from my account. I paid 800 naira to a POS outside and they gave them cash before they released me and then my car. The receipt included in post by Gwanichukwu shows a transfer of 810,000 naira to a Moniepoint POS operator. Reacting to the matter, the Anambra State Police Command, in a statement issued on Tuesday in Awka by its public relations officer SP Tochukwu Ikenga, said it had initiated steps to identify the officers. Ikenga also asked the victim to visit the public relations officer of the police command headquarters in Awka to provide more information that will help in facilitating the necessary procedures involved in the process. The statement read, Anambra State Police Command is aware of the information on X social media platform of the illegal extortion of the sum of 810,000 naira only by a yet to be identified officer of the command and then has initiated steps to identify the alleged officer. Information about the incident had been escalated to Area Command Onitsha for necessary actions. Meanwhile, the command also wishes to invite the victim to come to Police Command Headquarters Awka at the Police Public Relations Officer to help us with more information that will help in facilitating the necessary procedures involved in the process. Further details shall be communicated later. All right, my brother, my sister, this is where it ended, and as it stands, you all got the information. Now look at the country that some set of people are saying we are one. Look at the atrocities that people that are saddled with the responsibility to protect us are now putting on. Can you see that? Look at the atrocity they have committed. Now, my brother, my sister, so in that same country that some people are saying, ah, we are one, oh, one Nigeria ni wa, gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan. My brother, my sister, it has gotten to the level that nobody should even talk about one Nigeria anymore, either you like it or not. You know, I was of the opinion some days ago that thank God majority of people now, ojú everybody ti là báyìí. Nobody is even shouting one Nigeria. In fact, most of, especially the Yorubas, àwọn tó ń pariwo ń gbà pé ẹ wo àwọn ọmọ Yorùbá nation yìí, wàhálà nǹkan ti pọ̀jù, wọ́n kàn ń tanra wọn ní irú ẹ̀yin wo ni ń bò lẹ́ ń lọ tí bàbá Bọ́lá Ahmed Tinubu fẹ́ wọlé, ẹ wá fẹ́ parọ́, ẹ wá ń pariwo pé ẹ fẹ́ ṣe Yorùbá nation kan, ẹ wò, ẹ lọ jókòó. Now gbogbo àwọn tó ń sọ yẹn, gbà tó ti gbé àwọn family wọn, wọ́n ti pa nínú wọn dáadáa, wọ́n ti pa àwọn family wọn dáadáa. So now all of them have woken up. Gbogbo wọn ti wá jí pé, ah, Yorùbá nation ló lè ṣe. In fact, as it stands, it was like 90% of the Yorubas before now, but now we are having almost 100% of the Yorubas are now saying they are fed up. Àfi anybody wan pretend ni o. Look at what this set of police people have actually done. This is exactly what we are talking about. Ṣèbí ẹ̀yin náà rí nǹkan tó ń ṣe. Now they are now the people that are buying us. Àwọn gangan ló ń ṣe wá, àwọn gangan ló ń pa wá. Ṣé ẹ rí nǹkan tá à ń sọ? Yorùbá nation ló lè ṣe o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ̀yin ọmọ ènìyàn. Ní báyìí gbogbo ìlú yẹn kò sí nǹkan kan bẹ̀ mọ́, gbogbo ẹ̀ ti dàrú, gbogbo ẹ̀ ti dàrú. Àwọn èèyàn dẹ̀ ti react. Majority of people have reacted onto this one. Now majority of people are of the opinion that, simply put, police move to identify officers who are operating a kidnapping syndicate in Anambra. All of us are journalists now. If you want to twist the truth, we help you say it the way it is. All right. Operated like kidnappers as how they are real kidnappers. Ṣé ń gbọ́? Gbogbo wọn sìn iṣẹ́ tó ń ṣe ń sìn nìyẹn. Now, my brother, my sister, somebody is telling you, as far as the country is concerned, that there can be restructuring. Ta ló sọ bẹ́ẹ̀? Who said it? Who said there can be restructuring? Okay, now look at the way they are buying our people all over the place. Wọ́n pa àwọn èèyàn lọ́tùn, wọ́n pa àwọn èèyàn lósì. At the end of it all, àwọn ìjọba ò rí kankan ṣe sí. Instead, national anthem ló ń change, Instead, owó táwọn máa fi travel out, tó máa fi ra mọ́tò, tó máa fi increase salary ara wọn, òun ló ń jàdù. Ìwọ wá jókòó síbẹ̀, wá ń listen sí wọn tó ń pariwo restructuring. Àti ní anybody tó bá tún continue àti pariwo restructuring, ẹ bá alági mọ́ ẹni náà lórí, because as it stands right now, my brother, my sister, it is no longer a joke. Everybody needs to wake up. Everybody needs to wake up. The Fulani are of the opinion that àti kéjì gbogbo wọn, ẹ má dá wọn lóhùn, wọ́n ń tanra wọn ni, wọ́n ń tanra wọn ni. Àwọn báwo? Ẹ gbàgbé wọn, àwọn ọmọ tó ń pariwo Yorùbá Nation yẹn. Now, Chief Sunday Igboho must be brought back to the country, either they like it or not. They have seen it all that the only Messiah that the good Lord is going to use for the Yorubas is Chief Sunday Igboho. Wọ́n á ràn kúrò nílùú yẹn. Our president is a Yoruba man. Then why did he accept? Why did he agree? Because he's supposed to be in charge. Why did he agree to send Chief Sunday Igboho away? My brother, my sister, we all need to wake up. Yoruba Nation is the only solution. Yoruba Nation la fẹ́. Yoruba Nation náà ṣì ní, and exactly what it is. My brother, my sister, onto this one, this is another strong one. Meanwhile, if this is your first time, please, I would like you to subscribe to this channel because we'll be bringing more updates to you as it stands. We are not going to dilute anything. Yoruba Nation is the only solution. Until I come your way next time, my brother, my sister, I say bye for now.